Ẹ̀ sọ, wọ́n á sọ pé bàbá ló ra pósí. Tó bá jẹ́ pé irọ́ ló pa, bí bàbá tiẹ̀ náà ṣe máa ra pósí tiẹ̀ nìyẹn. Tó pé bàbá ló máa ra pósí ọmọ. Ọ̀rọ̀ jáde tàṣetàṣe o. Ẹnikẹ́ni tó fi kú Mohbad, tó fi ń wọ owó sápò ẹ̀, tó dẹ̀ ń parọ́ fún gbogbo àgbáyé, tí ò jẹ́ kágbáyé ó sinmi, ìrẹ́ ò ní sinmi. Kí ló dé? Ṣùgbọ́n tó bá wà lóòtítọ́, Ah. kò sí bó ṣe dààmú tó, ọ̀run máa pèsè fún ẹ. Tó bá dúró sídìí òtítọ́ pẹ̀lú ohun tó ń ṣe pé a fẹ́ jọ rí justice. Ha! Ọ̀nà rẹ̀ nìkan kò mọ̀, àwa máa rí ìdí mi. Ibi tó máa gbà láti ràn ẹ́ lọ́wọ́, ṣùgbọ́n kò jẹ́ ẹlòmíì lójú. Wọ́n ní ta ni ọba ògo náà? Ta ni, ta ni, ta ni ọba ògo náà? Olúwa tó le, tó ní agbára, tó lànà síbi tí ọ̀nà ò sí. Ẹni tí ò jẹ́ nǹkan ó fi pe nǹkan ṣe bí Ọlọ́run ni. Torí náà ló ṣe ń hùwà bí Ọlọ́run. Ọmọ ẹ̀ kú, ó máa fẹ́ di celeb, ó máa fẹ́ di celeb. Béèrè àwọn tó béèrè níjọ́sí tó níta ní ọba ògo náà, ọ̀run dá wọn lóhùn. Ọ̀run dẹ̀ máa dá ìwọ náà lóhùn. Ó máa sọ̀rọ̀ ẹ̀ di celeb, ó máa sọ̀rọ̀ ẹ̀ wọ́n máa hàn náà ẹ̀ ṣe bí Ọlọ́run ni. Torí náà ló ṣe ń hùwà bí Ọlọ́run. Ta lọmọ ẹ̀ wá kúnlẹ̀ tó jẹ́ pé mọ́tò náà lọ fi compensate bàbá ẹ̀? O ò dẹ̀ kíyèsára, o ò dẹ̀ má kansẹ̀ lórí ọ̀rọ̀ kú Mohbad. Ó sì lè máa gbowó sí i o, kó má bàa padà tòṣì láyé ẹ̀ tó o bá wá justice yẹn bó ṣe yẹ kó wá. Wọ́n fi ọ̀rọ̀ Mohbad, orúkọ Mohbad, wọ́n fi ń kówó jọ, wọ́n tún fi ń gbógun ti bàbá ẹ̀. Ọ̀run máa gbógun tì yín o. Àṣẹ́gun bẹ́ẹ̀, mi ò ní sọ̀rọ̀ púpọ̀ náà. Yí àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Ah. Tí n bá sọ̀rọ̀, èmi máa múṣẹ́ ni. Mo sọ fún gbogbo yín, almost 3,000 people ló ń tẹ̀lé mi ní àkókò yẹn. Mo ní lẹ́tà tí mo fi terminate former lawyer mi, mo ní màá post ẹ̀ tí gbogbo ayé máa rí. Mi mọ̀ bóyá ẹ lè rí báyìí. Hello, lẹ́tà tí mo kọ sí lọ́yà Ọ̀dúnmọ́sù rèé. Ẹ̀yin tẹ̀lé screenshot ẹ̀ ń rèé. Wọ́n dẹ̀ respond. Lónìí mo fẹ́ post báyìí. Ara àwọn respond ní. Ok, respond ní. Respond ní. Wọ́n ní mo jẹ wọ́n lówó láì jẹ́wọ́. Ó pọ̀ ń bí o. Ṣùgbọ́n torí pé èmi mò ń fẹ́ kí àlàáfíà jọba, lẹ́tà tí mo tún kọ rèé láti ṣàlàyé fún ẹ pé mi ò jẹ yín lówó o. Látijọ́ tí a ti jọ ń ṣiṣẹ́ yìí, ẹ sọ pé mo jẹ yín ní owó kankan o. Bẹ́ẹ̀ ṣe ń ṣáàjì ni mo ṣe ń sanwó o. Torí pé mo ní kẹ́ fi ṣẹ́lẹ̀ lẹ wá lọ kọ̀wé jẹ̀ràn jẹ̀ràn. Ẹ ti rí kápẹ́ńtà ẹ fẹ́ fi búrẹ́dì kó lómi ọbẹ̀ jẹ, èmi kọ́ o. So gbogbo ẹ̀ ni mò ń post sí yín kẹ́rin yẹn. Mo dẹ̀ ti sọ ṣáájú. Tó bá pè é níránṣẹ́ Ọlọ́run, Ọlọ́run gan ò ní pé dídìrín o. Ọlọ́run kì í pé dídìrín. Ṣùgbọ́n mo bẹ̀ yín, gbogbo àwọn táwọn wá justice, ẹ jẹ́ ká unite. Béèrè lọ́wọ́ rẹ̀ pé kí ló ń bá lágbájá jà fún? Kí ló ń bá jà fún? Oníkálukú kó ṣe tiẹ̀ náà tó bá rí pé o lè fi wá justice. Ṣùgbọ́n èyí tí ìbá dáa jù ní wípé wòye pé ta lẹni tó ń sòótọ́ lórí ọ̀rọ̀ justice yìí, ẹ darapọ̀ pẹ̀lú ẹ̀ láti pé kẹ́ wá justice. Kì í ṣe pé ká rí ẹnìkan ló pé ah, ẹni náà fẹ́ tayọ, ẹ wá ń fà á wálẹ̀, ẹ wá ń fà á wálẹ̀. Mo sọ fún gbogbo yín o, mi ò rẹ́nikẹ́ni níṣẹ́ sí ẹnikẹ́ni o. Tẹ bá mi ṣépè fún lágbájá, mi ò ṣépè fún yẹn o. Ẹni tó ń yọ mí lẹ́nu ni mò ń ṣépè fún o. Tó ń fi justice dààmú mi ni mò ń ṣépè fún o.
Tó mọ̀ òótọ́ tí ò sọ òun ni mò ń ṣépè fún o. Ṣùgbọ́n ìwọ tó dúró lórí òtítọ́ tó lè wá justice, ìròyìn ayọ̀ ló máa gba ilé kan. Ìwọ tó mọ̀ tó kàn ń sọ tiẹ̀ ṣá, ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ìjọ tó bá ti mọ òtítọ́ tó tún padà ń sọ ibi, ibi máa bá ẹ o. Mi ò lọ́rọ̀ sọ jù yẹn lọ. Bella, I don't even know how to do that. I don't know how to put myself on the big screen. Maybe I will speak to Papariano to teach me. Oh, I don't know how to do it. Oh, I don't know. So ọ̀pọ̀lọpọ̀ question làwọn èèyàn ti ń béèrè lọ́wọ́ mi. Wọ́n bí mi, thank you very much. Wọ́n bí mi igbe, "Ah, bàbá ń gbọ́, ṣé ìyìn rẹ̀ gbó sí irú àwọn ìbéèrè yẹn?" Mo fẹ́ kẹ́ béèrè báyìí. Tí ẹ bá béèrè, màá dẹ̀ fún yín ní answer. Ẹ jáde pé nígbà mo kọ̀wé sílẹ̀, ẹ bá sọ pé à màá máa ṣí ìwé yẹn láwẹ́láwẹ́. Láti jẹ́ bó ti ń bá yín sọ̀rọ̀, ohun tí mo mọ̀ ni mò ń sọ. Kẹ́dẹ̀ lọ wo ìbẹ̀rẹ̀ wá, mi ò ń parọ́ mọ́yàn ni. Bíbélì tí èmi kà sọ pé tí ò bá sí ìdálẹ́bi, ìsinmi ológo lánìí. Ẹ rí o, ìgbẹ̀yìn aláyò ń ta o, a máa débi tí a fẹ́ dé. Ẹ bá tẹnu bèpè, kẹ́ ẹ tẹnu pàṣẹ, kẹ́ ẹ torí ọ̀rọ̀ justice Mohbad yìí, kẹ́ má lè súnlé, kẹ́ lọlé aláwo. A ó débi tí a fẹ́ dé. Àdàbí tí ìbá sòótọ́, àdàbí tí bá yẹ pé mo mú ìkan mọ́kan, mo wà transparent ní gbogbo ọ̀nà. Ohun tí ẹ fi lé mi lọ́wọ́, mo tún ṣàkáǹtì ẹ̀. Ẹ jọ, kí lẹ ní mo ṣe? Ẹ tí bàbá yẹn kò lè gbàdúrà dáadáa ni nǹkan náà tẹ̀ sọ pé ah, bó ń ṣe ń wo ìkan mú bàbá yẹn dáadáa. Ṣé Jésù náà ló fi wọ̀n ẹ́? Ọlọ́run ló fi wọ̀n ẹ́ bẹ́ẹ̀ pé tó bá mú bàbá yẹn dáadáa yóò jẹ́wọ́. Ṣé mo wà mẹ́rin gbà tó kú? Aago 9:30 sáago 10 ni mo tó lajú mi rí òkú Mohbad. Ẹ bàbá yẹn ni ó ti gbóná àkáǹtì ẹ̀. This is the time tí phone forensic wà very very important. Kó tiẹ̀ gba fóònù mi, nọ́mbà mi rèé kí gbogbo ayé rí wọ́n ṣe phone forensic yẹn. But Baba is becoming so serious about this phone forensic thing, oh. Eh? Ah, ẹ jẹ́ ká lọ ṣe phone forensic o, ẹ jọ̀ọ́. Kí wọ́n sọ pé ah, bàbá ti gbowó báyìí o. Èwo mo tún sọ fún gbogbo àgbáyé yìí, láì ṣe pé wọ́n kówó ilé fún mi pé kí n lọ kanlé, kò sí mílíọ̀nù tó wọnú àkáǹtì mi rí. Ní àkókò kòrónà ẹ̀kọ́ ní kòró yẹn tí gbogbo ìta dágbágbá, àkókò yẹn lẹ́nìkan fún mi ní 1.5 tó sẹ̀jẹ̀ sákẹ́ǹtì mi pé kí n lọ fi kanlé fóun. Lẹ́yìn yẹn, mílíọ̀nù wọnú àkáǹtì mi rí. Onígbà tó ti gbowó ogún ọmọ ẹ̀, ìgbà tó jẹ́ kó sáré lọ sí bí wọ́n ṣe rò ó nìyẹn, torí pé ó mọ̀ ọ̀run dáríjì ẹ̀. Ṣùgbọ́n gbà tó wá mọ̀, nígbà tó wá mọ̀ níta ni ó mú ọ, ohun tí ó mú ọ ó wà lẹ́gbẹ̀ẹ́ ilé ẹni náà ò ní tòrò àṣẹ́gun bẹ́ẹ̀ o. Ẹnikẹ́ni tó fi kú ọ̀rọ̀ Mohbad, tó fi ń da ayé láàmú, tó fi ń dà mí láàmú, ọ̀run máa dà á láàmú. Wọ́n ti gbé ọ̀rọ̀ bàbá ẹ̀ẹ́ wọ́n ṣe yẹ kó wọṣọ báyìí. Ẹ̀ wọ́n bàbá tó ọmọ ẹ̀ kú, ṣe yẹ kó wọṣọ báyìí? Ṣe yẹ kó máa dán báyìí? Ah. Mi ò ní ṣe ọ̀rọ̀ sọ. Honourable Ish, mo rọ̀ yín, gbogbo ènìyàn tó bá ní ìbéèrè sà lọ́wọ́ yìí, mò ń fẹ́ àwọn tí wọn ò tí ì bá mi sọ̀rọ̀ rí kán béèrè ìbéèrè lórí gbogbo interview tí Àṣànà ti lọ interview tó ti ṣe. Ẹbí mi kí n lè sọ èyí tó jẹ́ òkodoro ọ̀rọ̀ fún gbogbo wa. Kò sí kan míì tí à ń hide. Tí a bá fẹ́ wá justice láàrin ara wa, kọ́kàn wa lè balẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ọkàn ẹ̀ pòrúurù pé báwo la ṣe fẹ́ rí, báwo la ṣe fẹ́ ṣe. Honourable Each.
Ẹ káàsán, sir. Good evening, sir. Ká sàn, ẹ jọ, ẹ má bínú pé ọ tani. Yeah, each talk available Barrister for now. Barrister Laide Oh, Barrister also Adéwálé Ọláìdé, yeah, yes, sir. you are welcome. Ẹ jọ, àwọn tí yóò bá sọ̀rọ̀ rí ní ká ẹ gbé sókè. Mo fẹ́ kán béèrè béèrè torí mi ò ní fi ìkan pé méjì. Gbogbo àwọn interview tí wọ́n ti gbọ́ tó ń ha wọ́n létí, wọ́n fẹ́ béèrè, ẹ jẹ́ kán béèrè lọ́wọ́ mi. Mo ready àti dá wọn lóhùn. Okay, sir. Thank you. Tí n bá sọ̀rọ̀, èmi máa mú ṣẹ́ ni. Mo sọ fún gbogbo yín, almost 3,000 people ló ń tẹ̀lé mi ní àkókò yẹn. Mo ní lẹ́tà tí mo fi terminate. Ẹ̀ láàmú bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. No. Serve. His personal skill set, that he doesn't have to be part of those dirty stuff anymore. And he wanted out desperately. Rishi, And that's don't forget that what got him this. Mohbad is a young guy. And you know, these days, when these young guys are growing, they find themselves among some friends that let He Only if them. Mohbad had even said it. He lived, only said it in his if Mohbad interview. had lived Listen, when he was asked, through that he was 2023, asked that what his life would have advice will you give been turned to other around for youth? good. And he said, don't Because there are some rush. song that he sang that he said, ah, òun ọmọ pastor tó ti wọnú ayé, that he was even praying to God pé kó má wo tẹ̀sẹ̀ òun o, kó má wo tẹ̀sẹ̀ òun pé na iṣẹ́ ajé ló sọmọ nù bí òkò or something like pé kọ́lọ́run má wo ṣẹ̀. There are some songs you need to actually listen to his And I've listened lyrics. to every of his songs, Supreme, and even said it openly in his interview. I said, when they asked him, what would you advise the upcoming youth? He said, what I would advise is don't rush. Because if you rush, you might get No, to where you don't want to be. do you know why he said that He actually warned don't rush? them. He said that because Look at the he's using himself as an Do you know testimony. example. why he said that? He Look at the was using Do you know why he himself. testimony said that? he gave in church. Oh, No, Look at the Rishi, testimony he gave in church. Why Rishi, do you was Wunmi not there with him in church? forget about Kò gbé no Rishi, what Liam dání. Rishi, wait. Do you know why he said that Bàbá dẹ̀ tí statement? bí Liam, why was Wunmi not there? This is the reason why he said that statement. It's Good evening. because of the problem he was having in Malias. You know, at that I time, he just wait know, I know. now, Risha. Jesus Risha, wait. Christ. At that time, he just left Mania, and you know what his eyes saw. So that was why he's saying that don't rush to just take any opportunity that comes your way. Kò fẹ́ ṣe Exactly. drug That's what mọ́. Take your time. I'm going to. I said Kò fẹ́ ṣe he gbogbo kíní yẹn mọ́. realizes he was advising people. He was using himself as an example. What he has experienced, he doesn't want people to experience that. I'm saying the same thing. And it can only be because of his discipline background. I even said it today. I said, listen, whatever how much you want to chastise that Baba tried. You know, He, yeah, he part he discipline those instilled some children. discipline in him. He's a disciplinary person. And that But just reflect on him. unfortunate. Yeah. Even at the interview, he still have the fear of his father in his heart. Like, ah, Always, God is gonna always, always. always, always. But I've never seen where a husband will be going for Thanksgiving and the wife will be at home. Were they not married then? That was when No, they were just Mohbad just together. They haven't released a married. blessed They haven't album. They married. were already married. Yeah. No, no, no. They are. They no, they no, no. There's only one picture I am waiting for where Mohbad sat on the lap of Iya Wunmi and Baba Wunmi during the engagement or the so-called wedding or Exactly. that They will post it tomorrow picture. for you now. They will post it They will tomorrow. post it. I've been requesting for. I'm going to put out some screenshots. I blocked Wunmi on my platform. I have C33Y underscore underscore front and back. So that means she was on my platform and I blocked her. And she listened to me. You know that woman in America that's always on TikTok 24/7. Èmi ló ń bá wí yẹn o. Èmi ló ń bá wí yẹn. Honestly, you would think that's the picture they should be releasing to show that I want to see Mohbad. a lovey-dovey Yes, moment. They will because that's release it. actually a more important picture than Mohbad wanted this. Coco, they will release those one now. You will see that they will release those I've been people. asking tipẹ́tipẹ́ kò sí. Oh, Hey, Supreme, Caesar. Even you know the reason why. on that introduction day, Baba Mohbad told me pé ìjọ yẹn làwọn tí ń wò pé because ó tú ìró ẹ̀ when the aládùúgbòs came, those are Oraisas,
came and they wanted to pay ẹ fún wa lóúnjẹ kínní kan kínní kan pé she single-handedly chased them away. Pé ṣé ìṣòro ẹni tí bá mú yín ká yọ bá gbàgbàgbà ah Wow. wọ́n wò pé irú ọmọ wo leléyìí? You know what is Obìnrin bìnrin. I don't know people that are still supporting this lady. I don't want to talk of what she has said before, but based on this, her recent interviews, you will know that this lady, she's lying. She said different things in different interviews. And I keep wondering that why could somebody be like, ah, if you don't have anything you are covering, like I used to say, I'm not sure because I'm not there, that is the one that No, flying in your husband. But at least you know what that what the happened. devil, that what the devil So for him going said. outside, telling That what the devil lies twice. said because the money, this one was last night. The money, the 2 million was meant for a gift to Baba Mohbad. Baba Mohbad now said that Risha should use it to buy coffin. So, by extension, Baba Mohbad is what that bought the Oh my coffin. God, Crazy, And those crazy, children, are those children, crazy those ones, analysis. that is one. why Wunmi said Baba Mohbad bought the coffin. You know, Nah, that was the devil. You know, so it's not too stupid. far from the floor. You know, Ah, Jesus Christ. Adura said Baba saw the 2 million and he was gingered. Ah, Jesus. Supreme, I just I don't know laugh if you see this picture that and they cut cry. each other. There's one particular picture, video of Wunmi that they cut and they placed each other at TSCV. He said, ah, Baba wanted to collect that baby from her, that she hide that baby inside nylon. In Uh-uh. TVC, she said she wanted to give Baba that child. Baba rejected that child. Mm-hmm. Uh-huh. Which one? Uh-huh. Uh-huh. Which one? I Yeah. don't just understand. I don't No, it's understand. okay. Let her continue. Me, I like it that way. She You and they said she got that one the only from. thing You know, there's I would say, something Top the Movie is giving different one, and Dawa Dawa is giving different one. TikTok lawyer, which is Patako Rice, only Supreme Patakupa, is giving is fair another one. to So say that, like always, women always have their own agenda. Wunmi has an agenda with Mohbad. It's not love. her agenda to Yeah, confirm what you said. If you look at her post, if you go to Botija, I think it's there. Maybe I will bring it forward. yeah. Maybe I will pin it. 2017, April, I think April 15, she said, I don't want a man. I don't want a man. I just want money to travel. She said it. She doesn't want a man. Look at her now. She's free like a bird. This is the life she likes. And some women, and there's nothing wrong in it. Some women are like that. They don't want a married, they don't want a married life. Ká máa ṣe ìyàwó, máa ṣe oúnjẹ, máa dáná ká. No, no, no. They don't like that lifestyle. They like to be free. They just like to be free. You know? Supreme, I don't know if I'm right. Is it not where Mohbad was asking her out and she replied, Mohbad, I know I don't want man for now. Yes. So Tiwa Mohbad now said, if I was gonna propose, but you killed my morale. Yeah, that's the one. Mm-hmm, exactly. That's the one. So Oh, this is the life she wants. This is the So life she would wants. you say with what Wunmi said during the interview that him and her and Mohbad, they just want to live their single life and all that. And then it was Baba that motivated them. Said, That one is a lie. listen, That's a lie. yeah, okay. You know why I'm saying Anything Wunmi this? You know why I'm says, if you asking this? believe it, believe it at your own risk. That No, no, was a lie. listen, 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 I beg. people, people, let me finish before you bury me. Let me dead. Okay. Yeah, because you're jumping. The reason why I'm saying this is when you look at the whole thing, that Mohbad has been pretty quiet in terms of, to me, he actually behaved like somebody who is being forced in marriage. Of course. Because when you look at his age, it's a little bit too soon Because on that for day of introduction, we were told that when he got to his car, the Prado, you know, his Supreme, let me add something, no, please. he has done There is a song. because he went to church and gave a Juicy, please, testimony. He please, Juicy, please has done that wait. there was a particular But before you thing. add something, one thing me I am struggling with, when he went to church, where was Wunmi? When he Maisi was taking him for CT scan, where was Wunmi? When he was in the hospital and people were doing his blood pressure, where was Wunmi? When nurse was injecting him upstairs, where was Wunmi?
No way to be When he was found. fighting with Supreme, let Prime Boy, me say this where was quickly. Wunmi? This is my problem with I am There is a youth husband. that song Mohbad called himself bad guy. He said bad bad guy on the ground. When I can't talk no more, people go love me more. You remember that song? He called himself bad guy. Exactly. Yeah, But bad no, guy that is doing I don't know. I don't know the Mumu song you're saying. Call himself. But one thing I Oh, okay. want you to know is that no, Rich, if I don't know Mohbad Ayé his name, tó itself it's not all the lọ́kadà ó means I'm songs bẹ̀rẹ̀ sí bad. I know. níkà. The meaning of Mohbad means I'm bad in singing. I'm bad, yeah. no, Yeah, I am I'm no, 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 bad. bad in no, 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 singing. no, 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 no. He said that Yeah, only in in Paparano, no, no, one of his singing, he interpret interview. that really, only name. in singing. No, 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 no. Yeah, in music. No, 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 no. I No, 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 am not. no. I am not I said he reaching. I I'm am never said not genius. that. denying Bad means the fact genius. that. Listen, I am not. No, he never said that. He I am not define. never said that. I am not denying the fact that this boy derailed from this church boy thing. But one thing is, he is very cautious of his beginning because even when he said he coined the name Mohbad, Mohbad, gone, Mohbad, Mohbad. I kini kan kini kan destiny, bad and destiny. I am bad and destined. Ehen. When he said Mohbad means I'm that, genius. I'm genius. That's the no context. I'm No, genius kọ́, no, no, Mo, Paparano. He said the meaning. Mo as What Mo, interview? He said the meaning. It was nothing Mo as I like bad. am, No, Mo. he has two he said meaning. on his Wait now, ẹ jẹ́ kí n The interview that, second explain these things are meaning is there. for his dad. You guys don't Mo, let me understand. tell you something. When they interviewed him, he said, ah, they said, what is the meaning of Mohbad? Mohbad. When my daddy is listening. Okay, even when I wanted, Exactly. Yes. let me finish now. What is Ajasi always inter? hold on now. He now said I had the mullet to cover up for I am Mohbad. bright. I am He said that. bright and destined. That when his father now said pé promise lásán ń bolo tí ló ń jẹ́ Mohbad, àwọn ò like orúkọ yẹn wá ní Mo as I am, Mo Yorùbá, Mo bad, bright and destined. That is his name. He himself interpreted his name. And that was when his father now said, ah, okay, orúkọ yẹn dẹ̀ wá, okay, orúkọ yẹn dẹ̀ wá, okay. And the day he was even going to say it on the interview in the podcast, he was like, ah, it's my dad listening, pé dad mi, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. He was still cautious pé ọmọ tán raise nínú ilé ire ni, kò ń ṣọmọ pàùpàù. Ó ṣe pé Agreed. dájọ́ Even though wà discipline. ìjì ayé gbé lọ, Agreed. Ó even though ṣe pé dájọ́ ìjì wà discipline. ayé gbé káàkiri, kíní kan kíní kan beat my boss pass my mama, since 17, I don dey para, kíní kan kíní kan beat my boss but pass my mama, you understand? Ìjì ayé gbé, but he was getting to a position where he was trying to retrace his steps back. See, when he sang a song pé you left me, I went to kíní kan, mo lọ fa gánjí pẹ̀lú málà, ìyàwó mi kí ló dé tó rò mí pin, ó fi mí sílẹ̀, mò ń fa sìgá káàkiri lọ́dọ̀ àwọn àbókí. It was because of the bad wife. If They never he married then. Supreme. Whose side are you on, Richie? Because I don't understand why you're I don't know if they were Listen. never married, Richie is for Wumi now. but they've been together. They don't. What is marriage? Share the certificate, but they've been together. Wunmi gan sọ pé àwọn ti wà together. Yeah. So what is your point by saying they never marry? Kí ni Richie is for marriage mean? I'm Wumi not When you and a listen. undercover. I will man and woman is never living listen. together, Listen. is Don't get me wrong. I will never support Wunmi forever and ever. Undercover. no, but we are not But making sense today. Sorry. no, listen. Because maybe okay, you can say that, but I'm kind of exposed to this kind of people's lifestyle, and I'm just saying that Mohbad over me. Like, no, I will respect myself, and yes, I'll just try to respect myself. Exactly. And if how can you even lost control of yourself? One, even if I drink, I can never see myself drunk. Any moment you go, any moment you can no longer control yourself as a man, that is wrong. Any moment you can no longer control your surrounding. Look at Samson, Delilah. Ariano, ìṣẹ́jú kan, 1 minute, 1 minute. Have you? I've not heard it properly, but I see I was tagged. Have you heard that recording of Spending and Yeye Kudi?
Is there a recording? Yeah, check your Papriano right now. I've sent it to you. Paparano 2. I've not listened to you, but Bossman tagged me. So Is it Paparano 2 or which one? The Okay. cartoon Papriano. I just see, yeah, cartoon Paparano cartoon. All right, let's listen to it. Oh, I can't see it because you have to send the link. I don't know why this particular No. I account is not sent it from Bossman. No, I just saw it here. It said this post is unavailable right now. You just Maybe send it in the one sec, 30 seconds ago. I see it. I see like a cross over it that I cannot check it. Okay, wait, let them Oh, maybe you know what? send on WhatsApp group. Can you You're not a go to WhatsApp group? Bossman? John, no, please. No. I don't have that. I mean, please, just be careful. I don't, those guys, I don't interact with them. I don't like to. I don't even like to hear some of these guys sometimes. Believe me, there's some of this platform you guys are comfortable calling. I don't like to hear about Yeah, but that's them. where the information came Don't worry, from. don't worry, don't worry, don't worry. Somebody send it to Okay, CEO is coming. WhatsApp group. CEO is coming. It's like she has Exactly. it. Please come up and play. I don't have this. Mariano, These boys. Yeah. you can get, good evening. You can get it from Yeye Kudi Facebook. Gabby, can you send it to WhatsApp? Why are you guys not even in WhatsApp? I was there. Okay, it is up to you. I was there. I was I will not there. go back. I will I get go back. money before. You guys should be sharing things, eh? In the WhatsApp group. I don't, Papariano, also, I don't agree with you with that your analysis, but I don't have time now to counter you on that. We'll talk about it, no problem. Ah, Papa, I have it now. Yeah, play it. Should I play it? Why not? Yeah, let me get it now. But don't analyze them because you are a very peaceful person. I mean, I'm not peaceful. Just play it and let me do my own job. Let me add wahala put, spice them up. Tẹ̀sí tún padà wá kó sọ pàtì gbogbo bó ṣe ṣẹlẹ̀. Nínú ìgbà táwọn lọ, kò sẹ́yìn sí wá fún bàtà lọ, everybody lájọ wà níta àti five, everybody lájọ lọ. Kò sẹ́yìn, kò sí nǹkan tó ṣẹlẹ̀ bàtà lọ. Bàtà ń bọ̀ gan ni wọ́n ìjà fẹ́ bẹ̀rẹ̀. Wọ́n everybody kò já bàtà lọ. Ìta ló jókòó sínú mọ́tò? Ẹ̀yin mélòó lẹ wà ní mọ́tò? Èmi, Darosha, Tiwa, Mohbad àti Diana ló wà nínú Prado. Ibo ni wọ́n jókòó sí? Kẹ́hìn ẹ̀yin wà láti Ní back seat? Ẹ̀nà. Ok, mo mọ bí Prado ṣe kọ. Prado ní mọ́tò mi, so mo mọ̀ ìyẹn seat ẹ̀yìn yẹn. Títí máa ń kéré tiẹ̀. Ẹ máa ń kéré ẹ̀yìn, ok. So ibẹ̀ lèmi wà. So wọ́n á àwọn mọ́tò tó wà níwájú tájọ lọ, àwọn tájọ lọ, àwọn kọ́ńfẹ́ tájọ lọ sí i. Àwọn abẹ àfẹmí ọ̀nà yẹn. So ní ìtì bó wá ṣẹlẹ̀ tí mo bá ṣe fún private kó sọ̀kalẹ̀ pé kó join another mọ́tò, àwọn private mi ń bọ̀ lẹ́yìn àwọn ti di pa mí ẹ̀rí wọn pé kó join àwọn. So àti wáyà àgbèrè àwọn pípẹ́ yẹn, so wọ́n mú àwọn kí private wọlé padà bá jọ máa lọ sí show yẹn pé ká jọ máa lọ wá wọnú mọ́tò wa padà. So wọnú mọ́tò rẹ̀ àti dé show yẹn yẹn. So mo tún ṣẹlẹ̀, mo tẹ̀lé wọn lọ sórí show sí Okay. inú mọ́tò lè máa trans ní ìgbà sórí stage rárá, ìgbà ìgbà tí rọ́ọ̀jù àwọn tọ́ọ̀gì ẹ̀fọn pọ̀ nílẹ̀. So mo tẹ̀lé wọn lọ inú mọ́tò tèmi wà. Òde ìgbàsígbà tó ṣe tán ní ẹ̀rọ ló ń pariwo tó ń já wọlé gbowó, àwọn tọ́ọ̀gì gbowó ní wọ́n kọ́ lọ wọ́n wá káàṣì máa fi rí káàṣì. So ẹ̀rọ ṣáà ń pariwo jọ ìṣá, ẹ̀rọ ṣáà ń pariwo èrò pọ̀ lóye àwọn mọ́tò ní ìtàkùn jẹ́ ìrìnàjò àdúgbò ìjọ. So ẹ̀gbọ́n wa sọ pé ẹ̀rọ pé àní àti kò ní ìgbà yìí ó ti rẹ̀ fún ọ̀rẹ́ máa lọlé pé ká máa pa kó gbé lọ sí pé kó lọ́kàlẹ̀ kó lọ kẹ́ ẹ̀ wájú kó lọ kẹ́ ẹ̀ wájú pé tí lè sọ pé kẹ́ ẹ̀ máa di méjì lè kọ́. Can you pause first? Can you pause for a moment? Isn't this the show that was made in Yekudi last year? Like, I mean, that we all watched. That Prime Boy also came up. Is this the show? I think so, but should I just share it to you? Should I send it to you direct? But I mean, this is not the private conversation they had now. This one is a show that Spending No, this one had. is like voice WhatsApp call. It's like This one sounds like WhatsApp call. the same one. A WhatsApp call, like how now? Let me send it for you now. It's not about sending it to me. I'm talking about what is in it. Me, I want to hear where Yeye Kudi
Because now, everybody, please let us hear Spending. Let us hear this, okay? This is Spending in the last inquest. That is last weekend. You know, there was an inquest. Spending came there, and Spending was interviewed, and Spending said that he swore that nobody talked to him in prison except Westo, and it's not about justice for Mohbad. It's about money and assistance. All right? That there's no way he spoke with the Yekudi, spoke with any other person. And the time that he spoke to Yekudi and Bossman, whatever, is just about money. So let us hear from Spending. And I'm going to interpret what Spending said. And then if you guys have any contradiction to what Spending is saying, then I will want to watch that as well. Okay? Please listen. Ọ̀rọ̀ ya yèyé láìpẹ́ 20 ọ̀rọ̀ yèyé kò sí ló ṣe nígbà tí bí àjọsọ ẹni fún mi gbogbo nǹkan tá ọ̀rọ̀ owó náà máa mi sọ like wọ́n máa sọ pé kí n máa print screen of account why mo ṣe wà lórí station báwo ló ṣe possible ẹni pé ẹ máa sọ pé iye báyìí máa ná gbogbo ọ̀nà iye báyìí má fẹ́ like má fẹ́ nílò owó mi máa kọ́ sọ fún yín. But you control this money on my name, so why would I have to take for that like permission? No, kò ṣe Kò ti gbà kọ́ àkókò mi ẹ bá wọn sọ the conversation tí mo bá wọn sọ, I have it on my phone, I have everything, all the conversation that Moses and that what is this, the boss man, I have everything. So we never talk about just from batch or something. I never spoke about anything that happened. It's only Westo. It's only Westo that used to come to the station and like check up on us. You know, like I know who was there. I was like. All right, that's all. So according to Spending, I think this boy is very young and he doesn't understand what's going on here. He's confused and he's a little bit lost. Okay, but again, I have to be fair to all of them. One, he doesn't understand when they said that excess money was contributed to him and that part of it should be refunded into Justice for Mohbad account, which is Access Bank, Baba Mohbad account, which is fighting for justice. He only needed to be bailed. Okay. Money wasn't contributed in his name. What money was contributed in the name of Mohbad, in justice for Mohbad. Okay. And the money wanted to be managed and he didn't cooperate with it. He said because it was contributed in his name that people love him. I don't know how many people love Spending. It is all because of Mohbad. Without Mohbad, who is Spending? Right now, why can't Spending name go get him money? All right. So it was all because of just for Mohbad, because of Mohbad. There, he didn't want the money to be managed on behalf for just for Mohbad. So he wanted to spend all the money. Okay. They said his name is Spending. He must spend everything. Nonsense. Nonsense. So now he has spent everything now. I'm sure he'll be looking for new one. But let's watch and see. You cannot spoil yesterday and be hoping that today will be good. If you want today to be good, you have to do well yesterday. So now, in this particular conversation, he said the only discussion he had with Bossman Yekudi was about the money that was contributed to him, that there was nowhere where him and Bossman Yekudi Moses ever discussed about justice for Mohbad or about what happened to Mohbad, that he never. And that is why I challenged Moses the other time that whatever conversation you said you have with Spending, Spending have told you everything that happened, bring it out. Bring it out. Bring it out in your prowess. Bring it out. But they never brought anything out. You could bring out your own. Nothing was brought out. Who again? K Crown or whoever that alleged that Spending spoke to them. Bring it out, because Spending is making it clear here that only Westo was checking on them, and they never had any discussion about what happened. Okay, so that is for Spending. Someone said play it. I should play it again. Let me play it again for the last time, and then I will jump to the recent one you guys are talking about. What you guys are talking about, I don't think it's private. I don't see. You guys should be careful of the boss man and all of these guys. Okay, they can just go to one live video, and they can go to one live video and look at what they're going to do in the live video. They're going to remove the video part of it, copy only the audio, and put maybe WhatsApp image in front of it and tell you that it's WhatsApp discussion. Be careful. You should hear the voice very well. Hear the interaction, which will make you know whether it is even a live session or it was an audio. We can tell if it's an audio, okay? Me, I've been following all the life. I can tell you, yeah. Hello, thank you, Evangelist. I appreciate. So now, Hi, Peperano. Good evening, everyone.
10 came on because Yeah, how are you? Of this fine and you. Mm-hmm. I came up because of these spending issues that you have just analyzed. You are busy analyzing it. Yeah. I remember vividly very well when Mm-hmm. Westo was the one that contacted Bossman and Reading Ryan concerning bailing of this particular guy. I was there and I also contributed the money. So if he's Oh, that's good of saying that, you. yeah, if he's saying that they didn't, he didn't see money, I'll narrate what I know if I can still remember. So No, he never when said. Wait, no, please wait. He never said he didn't see money. Okay. Money was contributed to him and they wanted part of it back because it was excess. And he said he cannot give anything, that it was in his name and he will spend everything. And that is one thing that he said. And then secondly, these are the two things that this video carry. One thing, they were trying to get some money from him to put in Access Bank Baba Mohbad account because it was excess that was contributed to him. He refused to give back anything. And then secondly, even me, I was advocating for him to put some money in Access Bank so we can have much money there. Because I mean, what help can you give us in just Mohbad? But people were saying, Papa, no. In fact, all Westo that time, Westo wanted to make a lot of money. So they were saying, hey, he must spend it. He must spend it. I said, do you guys think about the future? Access Bank is for just for Mohbad. This is the asset, this is the account that will give us, that we'll use to fight for justice. These guys were just crazy about making money that time. But this is one of their product shit, spending. So now, Spending said the first thing, that he refused to give them money back. And then secondly, that he never had any conversation with Yeye Kudi, the boss man, and Moses about what happened to Mohbad, about the death of Mohbad. That the only conversation he had with them was like they reached out to him, like that money will be sent, that platforms are raising money. That was all. You know, Yeye Kudi came out some time ago saying that, if you heard what Spending told me, if you heard what I heard, I was on the call. In fact, at some point in that call, I was shaking. You know, people are trying to confirm that through there was such conversation, whether there was any secret that Spending gave to Yeye Kudi, that Yeye Kudi has, and which she's gonna release very soon. But according to Spending, there was nowhere where she and Yeye Kudi ever had any conversation. In fact, she challenged to sue Yeye Kudi if Yeye Kudi doesn't provide it. So these guys right now going out to post an audio, maybe it's just a manipulation. Listen to the audio very well, and you will find out whether it was because Papa, I know, let me tell you guys, as long as I'm in this justice for Mohbad, all of these criminals, this small, small boy should know something. I will not allow you guys to play on people's intelligence. I won't let that. And you guys should watch me too. Watch me. Try your best to see how you guys can harm me or do whatsoever. But believe me, you can't do shit. Okay? You have to be right. You have to be right while dealing with the public. There is no chance for you guys to scam. I am here. I am here. Okay, and any little chance that I have to expose you guys, I will expose you guys. And if you guys can expose me, expose me. Nobody should cover nonsense. All this shit you guys are doing all around, I'll just be watching you guys. But when the right time come, believe me, you guys will be exposed. All the shit and nonsense Arifa has been doing all of this while, did it backfire back to him? I know how far this guy were busy cursing me. I know how far all this Arifa West, all these guys were busy scamming the public. Arifa even went ahead to compose an audio that it was Oba Elegushi talking to him, that he saw one black car parked at Mohbad house on Monday. I don't understand where all of these things are coming from. Just to sweep money from the public. Money was given to Arifa to give to Spending. Arifa till today never give that money to Spending. Almost 300,000 naira. Arifa never gave that money to Spending. This is the nonsense all of these kids are doing in Just for Mohbad. Because they have a lot of unintelligent people around them who worship them, who can't question them. That's why they feel like you guys are so dumb that they can do shit and still come back and act like a hero in front of you guys. This is nonsense. Okay, it's crazy. You guys should not condone this nonsense, this stupidity. So I have shown you in Spending own voice that there was nowhere he ever had a chat with Yeye Kudi or with Bossman or with Moses. So now let's play the evidence you guys have of him speaking with Yeye Kudi, and let's look at it whether truly it was through WhatsApp call or in Yeye Kudi's live stream. Because I know Spending spoke in Yeye Kudi live stream, talk about just for Mohbad, but in outside the Yeye Kudi live stream, he claimed there was no conversation. Okay, so let's listen to it. Papa, I'm not used to seeing you in a suit. Is this suit? This is not suit. This is my traditional cloth, my Yoruba traditional cloth. Is it because I'm not doing it like this?
Arifa apologized today. No, forget. There is no apology. I mean, that guy was insulting me for nothing, just because I wanted to scam public. I know how many of my gifters here were supporting all of those years when they started going live. Okay, but they were carried away by that gift. The gift, they were carried away by it and they started insulting me that I never even had any issue with them. I never had any issue with them. I was just busy on my own condemning. When I said the GoFundMe, I said it was go fraud me. That nobody people should report it. And today, what is the importance of the go fraud me? The go fraud me. What is the go fraud me? Nonsense. Let's talk about this video. This recent Iyekudi own, and then we'll jump to something important. Tap on the screen if you love me. Me, I love you guys, oh, but some of you don't love me, and you're waiting for my downfall. But believe me, as I said, God will not put me in your hands, filthy hands. Uh-uh. There. Oh, let me see. Somebody play the video. Somebody please play the video. You know what they do, right? When they want to do this fake, fake thing, they will block me so that I will not be able to access it. Now I see. I think the guy has blocked me. That's why I cannot access the page. What do you guys think? Somebody play it on your side, Jerry. Nonsense. Something that will still reach everybody, that will still reach my ear. It will still reach my ear. Who has the video? Play it, I beg. Play Amoko here. Nonsense. Me, I don't even have time. You see, it's people who are telling me about you guys that I don't give a fuck about these small, small kids. Papa, wait, one I have said. I just record the video. 'Cause I know she go soon drop the video. Just wait. I mean, I'm talking about the video you were playing, the audio. Okay, the one Yekudi and spending. You're already playing it now. Oh, you mean you're asking recording me? I don't understand. Please. No, the same video for Bossman, I just record that. Because he go drop am very soon. Private Oh, he privatized it. Video, you cannot save the video. That boss man. Okay, I understand. Record it and you post it. Sorry. And let's see what he will do. No. Arifa, you see, you and West too, you guys, I don't understand. Okay. I was busy telling you about the nonsense all of these kids are doing just for Mohbad all this while. And all that time, you guys allow all this shit to grow. You guys allow these demons to grow wings. Now they've grown wings and they begin to show you guys pepper. You guys condone this. And like I told Nehimoli, she too, she's experiencing it right now. And the same thing, even York that right now, I believe he's just a small boy that is not carried away by whatever gift they are gifting him, whatever. Me, whether people gift me or they don't gift me, I swear my truth like this, not till my grave. Understand? I know there are good people out there who are still very rich, who will still gift me, even with me telling my truth. They say, Paparano, don't come for Baba Mohbad. I say, Ogun ló máa pa Baba Mohbad, Ogun ló máa pa ìdílé ẹ̀. Kò ní dá fún Baba Mohbad, kò ní dá fún gbogbo àwọn ìran ẹ̀. What will happen? Shit will happen. Shit. Kò sí nǹkan kan tí yálà ìyá babalá babalá kò ní lè ṣe sí. Did I say that or not? Did I say that or not? And I keep saying again that the man is stupid. The what's gonna do? The worst, you're not gonna come to my live stream. And then I will now have chance to speak to those who I want to speak to, who I want to understand what is really going on. I don't want to be in darkness. Simple. Nonsense. Crazy, crazy, crazy. So you are ready. Play it for me. Interest will be to protect me and get justice. I don't think we have a problem saying anything to the father. But the truth is, the man have proved what we call vote of no confidence, where the child cannot even trust him. It doesn't look like he's looking for justice. So that's the point. So when you are going to establish that way he's not talking, he talked. That's a wrong statement to make in the first place. Yes, sir. Mo fẹ́ But he's not sọ̀rọ̀ talking what you nípa want him to say. You didn't ṣẹ́rí nípa ti mo ti you attribute the gbọ́ yín sir. narrative that they go song at all costs, and he's not saying it because you have a premeditated expectation with Okay sir. him. Okay sir. That's the problem. Ṣẹ́rí nípa ti DNA tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn. To me, nǹkan kan máa ń ṣẹlẹ̀ kí nǹkan kan tó ṣẹlẹ̀ ni. Tí ò bá sí pé bóyá Mohbad kú, kò sẹ́nìkan tó máa sọ̀rọ̀ nípa DNA, kò dẹ̀ ní adébípá àmà gbọ́ ń ta. So bàbá bọ́ta ó lọ sọ̀rọ̀ pé òun fẹ́ DNA ọmọ yẹn. Tí Mohbad ò bá kú, irú ò ní wáyé. Sọ jẹ́ ká fi kó tẹ̀ sí nǹkan tó kàn á pẹ̀lú DNA family matter tí wọ́n ní. If there is an act of suspicion,
Pé obìnrin ń ṣèranù, then you can suspect the paternity of a child. Kò nídìí kí bàbá ọmọ kú kó tó lè suspect paternity ọmọ. That's a lie. Àbí tó bá ti To my own belief, èmi believe pé tí Mohbad ò bá ṣaláìsí Your belief is àwa gan ò ní gbọ́. wrong. À ní gbọ́. Your belief is so wrong. Gbọ́. It's so ignorant. Bàbá, àní tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, ṣé social media ló yẹ kó ti request DNA? No, ó wrong, ó wrong. Mi ò sọ pé right. Ó wrong. Don't water down all of these factors, because that is why we are where we are. But let us state the fact. Adura should be able to, at least, Adura should. You are saying But he has said what he able. You are knows. He not has said making a what he knows. statement of facts. Do you know He has said what he what fact is knows. Adura knows that? more. He knows more than that. He knows more than that. He should Eh, but that Can be able to you please is now that is now prove to us how he knows that is now your more than that? assumption. How do you Mr. Victor, know? please let me engage this guy for 3 minutes. It's really painful. It's painful. Blood is thicker than water. I just When you say can't when you are imagine speaking how can affirmatively like this, Mr. Olafisoye, God. you're speaking very affirmatively. That means you have some certain facts and evidences within your grasp. You are saying èèyàn sọ pé nǹkan red, ìwọ ló tì black ni. That means only proof pé black ni kinní yẹn. He who Because we are talking about an alleges must prove. homicide in God inside the bless you. house. Who ruled this as an We are talking about homicide? homicide. Where and when was it God of ruled as an mercy. homicide? Let's first start from there. Who made Mark Liam, this case a homicide case? Mark Okay, Liam. good. Yes, Mama. From the witnesses, Anybody that died from the eyewitnesses at home, in that house, they said Mohbad died in the house, so it was an homicide case. And Adura was in the house. Olafisoye, Èpè any èpè lọ̀rọ̀ my own bọ̀bọ́ ìgbà definition ẹ̀gbọ́n based on maisi ni ẹ̀ẹ̀kọ́ mọ̀ ni ó mọ nǹkan tó wait, ń ṣe. wait, wait, wait. Èpè lọ̀rọ̀ ẹ gbà. Anybody that died in the Gbogbo wa. home, Wọ́n pa sínú ilé, wọ́n pa sínú anybody that died ilé. Who ruled in the home is a it as a murder homicide. case? That's one thing I learned on TikTok. Anybody that died in the home is a homicide. Can you just imagine? No, not died in that. He was killed in his house. I said that is Do you have proof of what I learned that? on TikTok. Thank you. I'm just sharing my knowledge. This is a knowledge shared. Thank you very much. No, but wait, on a more, Ó ṣaṣọ wa I don't want to okay. lose my line of thought. On a more serious note, Mr. Problem ẹ Olafisoye, báyìí, mo ń share knowledge kan ni. nǹkan Knowledge yẹ̀yẹ́ o. tá a gbọ́ nìyẹn lórí TikTok láti gbọ́ pé anybody Nǹkan tá a gbọ́ lórí No, bá ti kú nínú ilé, TikTok, wọ́n lẹ́yìn tó bá kú nínú homicide ni. ilé mi ò sọ homicide. pé ó kú sínú ilé, Okay, mo ní wọ́n pa á home tó wà nú ẹ̀yẹ sínú ilé, ni wọ́n pa á homicide. sínú Òun ló ilé. fà á, òun náà ni. Àti sọ tẹ́lẹ̀ No, pé Nigerian Tension ti rise, mo ní kí n education ẹ̀ ń ṣì mí pa yín system, gbogbo gbọ́, ẹ̀ ń ṣì mí gbọ́. lẹ́rìn-ín lẹ́nu. Mi ò sọ pé ó syllabus wa need a total kú sínú ilé, mo ní wọ́n pa á overhauling. sínú ilé. Ní tí mo This is a sọ nìyẹn. disgrace to the Nigerian Education Board. This is a disgrace that Tádùúrà bá rí ẹ, we tó bá rí ẹ wọ́n náà I wọn tó ṣe ń sọ̀rọ̀ yẹn, á làgò mọ́ ẹ that we don't know what lórí ni, homicide is. Jugano. á fọ́gò lórí ẹ. Tó ṣe Can Adura ń stand where I sọ stand? Do 100%, you think so? 100%. Olafisoye, you see, you need to calm down and stop pronouncing your ignorance Òṣì tó It's everywhere. hard ṣe yẹn, for me If you are not ìwọ ò yàtọ̀ sí totally Yomi. informed to calm down about an issue, you when need to go and a learn. brother saw his blood brother killed in his presence and can't say anything. Killed? Are you crazy? How can never Are calm down you about that? okay? Killed as in No, I Olafisoye, can Killed? yes, a yes. stop your murder wrong Are you and narrative. oh wait, hiding is everything evidence. Mohbad didn't fine now? Abi? die a You know you can natural death. actually Mohbad was be jailed kpied for Wọ́n sọ fún ẹ Ó pé in sọ this statement fún yín you are his house. making. pé wèrè pé nọ́ọ̀sì wèrè. involve. Wọ́n sọ fún ẹ pé nọ́ọ̀sì involve. Wọ́n sọ No, let's leave the nínú wọn. nurse matter. If the nurse were involved, why was the nurse You crazy? We wasn't should leave the arrested? Let's nurse matter. I leave the nurse, like Jare. how Nurse Wọ́n sọ bó That you always was a fat lie. ṣe water down things react that sí are That was a fat lie. facts. injection tán fún. You The nurse should be water it down. arrested in the first place now. If you have anything, if you have Why was he not arrested? But anything apart from Adura lẹ́ ń lé nurse, káàkiri. then Why was the nurse bring it not up. arrested when he killed his Mohbad? No, Bring it I up. that was a fat lie. am asking you, What happened? why was he not arrested? Okay. What happened before the nurse was invited? What happened in the house? Or they Okay, tell us what just called the happened. nurse? Huh? What happened? What happened? Since you have a vast Tell us what. knowledge of what It's happened, very explain to simple. the 334 persons watching. Like you talk as though you were there, you witnessed it. Adura was there. Adura saw Wunmi put knife That's what I'm Adura never trying to Mohbad's denied it. neck. He never Like, are denied that he wasn't in the you for house. real? Are Adura was there. you for He was. real? Fisoye, are you for real? Did you forget that Adura You see, people said? like you are the reason why justice for Mohbad is Did you forget that Adura exactly how it is today. said that 3 seconds video was actually 10 minutes and he has it? Did Like, you forget that? seriously. He was in that house. So, He knows everything. ah, He knows what he no. knows. Because you are in his brain, you know I don't know everything. exactly what he knows and He knows what he knows and what he doesn't know. he said what You know what he witnessed he wants to and what he say. didn't witness. People like you are the reason why everything is a mess. This is a whole charade of nonsense. The reason why all this is happening is because the police refuse to do It is because of their job. someone like you. Now the That's it. police fault. Have you If the police did their ever been a police? job, by now Adura should Have you be. ever been a police? I'm not a police officer How do you know the job of a police more than police? because I've seen several cases that happen around me and I see the Okay, so this is way police work. another
Another emission of The way people die ignorance. around you. Because you see, this is the problem we have. You know, I told you that most of the things you are saying are premonition and images that you build in your I don't head. It is understand why very wrong. how a suspect eventually turned to a witness. Everybody in that house was a How suspect, but they are Adura do you know that? was treated like Okay, so let me teach you some as a witness. law. Of law Wunmi was treated as a that you witness, and they are all suspects. ẹ gbà wá o, ẹ You are gbà wá lọ́wọ́ see Now, lẹ́yìn lélẹ́yìn let me teach you some ọgbà wọn. law. Let me Tóyè. educate you a little bit. Èwo tún lè wàhálà Èmi ò wa. gbàdúrà kádùrà ṣẹ̀wọ̀n o. Ní Ẹ mọ nǹkan. tèmi kàn fẹ́ kó sọ ni pé Nígbà ṣe máa kó sọ ohun tó ṣẹlẹ̀ ṣẹ̀wọ̀n torí sẹ́gbọ̀n. Mi ò gbàdúrà kó ṣẹ̀wọ̀n Ọláfisóyè, torí èmi ọ̀dà irú kí ni gbogbo náà bímọ tèmi. báyìí kí Ọláfisóyè, lè ó Bàbá ẹ̀ fẹ́ kó sọ ń sìn. ṣẹ̀wọ̀n náà. Wọ́n máa Èmi ṣẹlẹ̀ ò fẹ́ kó ṣẹ̀wọ̀n, mi ò Ọláfisóyè, gbàdúrà kó ṣe gbàdúrà ṣẹ̀wọ̀n, mo bímọ tèmi. ó máa Ní tèmi ń sọ ni pé kó sọ ohun ó sọ̀rọ̀ ń sìn, ó ní kò tó ṣẹlẹ̀. Ẹ bọ̀ sí nǹkan tó kàn ẹ́ bàbá ẹ̀ fẹ́ kó ṣẹ̀wọ̀n pẹ̀lú DNA. náà, Ọlábísóyè. Ọláfisóyè, Kí ló dé tàdúrà Bàbá ẹ̀ ń náà ń subject ẹ̀. Ìyẹn cover? Kí ló dé darí tóun náà ń àdúrà. Ó ní kò cover àwọn tó ṣèkà sí nǹkan tó kàn ẹ́ pẹ̀lú fẹ́gbọ́n ẹ̀ náà? DNA. Ẹ́n? Kí Wùmí tó wá Kí ló tó ń cover àwọn tó sẹ́ẹ̀tù kó máa ṣe DNA. ṣèkà fẹ́gbọ́n ẹ̀? Òun ṣàkọ́ Ẹ̀yin ló pẹ̀ ẹ̀gbọ́n ẹ̀, kò mọ Ọláfisóyè lẹ sọ pé kọ́kọ́ ń pa ẹ̀. Kó DNA is a motive. jẹ́wọ́ nǹkan àwọn tó ṣe kan burúkú fẹ́gbọ́n ẹ̀ náà. Nǹkan tó ń rí bàbá DNA is a ẹ̀ náà nìyẹn náà. Ọláfisóyè, DNA is a Ọláfisóyè, killer lẹ́ ń pariwo ẹrù tí ò ṣe tiẹ̀ Kí káàkiri ńgbà wọ́n yẹn. máa ló dé tó ń bò dìlé wọ́n náà? wọn náà Ẹ ti wá sọ wàá pé kò sí nǹkan tó kàn yín jẹ́wọ́ nǹkan tó mọ̀ ń pa mọ́, kò sí nǹkan tó ìwà jẹ́wọ́ ẹ̀. kàn yín báyìí pẹ̀lú Ọláfisóyè. DNA. Irọ́ ni, ó mọ̀ ń pa ẹ̀. Kò òun kọ́ ló ṣe o, but ó mọ ohun tó ṣẹlẹ̀, Ọláfisóyè, nǹkan tí wọ́n ó mọ ohun tó ṣẹlẹ̀. gun ò mọ̀ ń pa ìwà jẹ́wọ́ ẹ̀. Gbọ́dọ̀ ṣe wá ń Ó dùnrùn mọ́ ní public báyìí, wọ́n máa dùnrùn mọ́ ẹ bẹ́ẹ̀, ó lè escape ẹ̀. Ok, àyàfi tó bá yẹ pàdúrà ò mọ ohun tó ṣẹlẹ̀ nìkan. Àdàbí tó bá mọ nǹkan kan tó dẹ̀ mọ̀ pé mọ̀ tó tún Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, insist nìkan ló ẹ̀hẹ́n. kù bọ̀ tí ò bá mọ̀ Àyàfi tí ò bá mọ̀, tí ò tó get ẹ̀ bá ti mọ̀ kò sí náà má ní wàhálà. Àmọ́ tó bá àyàfi má tún sọ mọ̀, tó bá mọ̀ tí ò àyàfi, ó ti sọ sọ̀rọ̀, pé mọ̀, ó ti lọ. ó ti sọ pé mọ̀ rẹ́dì, má lọ àyàfi wo ẹ̀wọ̀n tó máa ṣe wàá kọ̀ tí èèyàn míì báyìí á dẹ̀ kú sí ẹ lọ́wọ́, wàá dẹ̀ rẹ́wọ̀n Ó ṣùọ̀ yìí pé mi pò mọ̀, ó ṣùọ̀ fún mi lọ́kọ́ sílẹ̀. pò mọ̀. Mi ò sọ pé òun ló ṣe o, mi Ọláfisóyè lórúkọ ẹ̀, bó ò sọ pé ó ṣe máa rí ṣèkà o, nìyẹn. mi ò sọ pé ó ṣe o, but ó mọ ohun tó ṣẹlẹ̀, Kà ní ó mọ ẹ̀ka everything, ó mọ ohun tó ṣẹlẹ̀, ìyẹn ṣùọ̀. everything wo ló mọ̀? Tó bá mọ everything, ò dẹ̀ petition ẹ̀, ṣe bí Yomi ti petition ẹ̀, ó ti Ọláfisóyè, ọ̀dẹ̀ ni lọ́kọ́ Kò dìgbà tá a ẹsẹ̀. bá petition àti Àdúrà ti sọ nǹkan a ní tó gbogbo kíní mọ̀ bí ṣẹ́rí kó ẹ kí ló fẹ́ kó nọ́ọ̀sì ṣe wá, kí ló wá fẹ́ ṣe ìjọ kan sí? wọ́n ṣe ìjẹ́ẹ̀tì ìjọ kan ṣe. Mohbad. Nǹkan tó bá mọ̀ ní kí wọ́n sọ. Àdúrà Nǹkan tí wọ́n bá mọ̀ ni kò ti sọ nǹkan tó sọ. mọ̀. Nǹkan tó bá mọ̀ ni kò sọ, tó rántí aláwọ̀ ẹ kò dúró Ó yá, sọ nǹkan tó síbi bíbá ẹ ló yẹn bá mọ̀ kó jẹ́ sọ̀rọ̀. ká record ẹ, olórí burúkú. Sọ nǹkan Aṣíèrè. tó mọ̀ ká record ẹ. Kí ló mọ̀? Kí ló pa Mohbad? Ẹrù tí ò ń ṣe tiẹ̀, wọ́n máa dìlé orí ẹ̀ tí ìran ti rán ẹ. Ṣé o ẹjọ́ yín wà ní kò ń ṣẹjọ́ yín náà, ẹjọ́ bàbá tó bí ni, òun ló fún gbogbo yín lọ́rọ̀ sọ, kò ń ṣẹjọ́ Àbí ṣé ẹ yín. kọrin létí ńgbà tí bàbá bọ́ síta tó ní Wọ́n wá ní fídíò adó, wọ́n wá àwọn ọ̀dẹ̀ ọmọ tó ń pariwo ń Ọlábísóyè, wọ́n wá ní bẹ̀. kí ló dé tàdúrà bàbá bá ẹ sọ̀rọ̀. Tí n bá jẹ́ àdúrà irú Ẹ wípé bàbá yẹn pé máa gbéṣẹ́ èpè pẹ̀lú gbogbo orúkọ tó ń pe màmá tó bí mi, tó ń ba màmá yẹn já káàkiri orí social media. Wọ́n Tí n bá jẹ́ tiẹ̀ ń sọ̀rọ̀ àdúrà yẹn bíi pé àdúrà jọmọ 10 years old àbójọmọ àwọn 12 years old. Ọlábísóyè ọ̀dẹ̀, ó gbàdúrà láwọn bloggers ẹ̀ lọ́wọ́, wọ́n ń gbọ́mọ wọn yẹn ṣépè, wọ́n ní kan ju táyà sí lọ́rùn, wọ́n ní kan attack ẹ̀. Ẹ wá ní kí ló dé tí ó bá bàbá ẹ̀ sọ̀rọ̀. Ọ̀dẹ̀ níyín ni ẹ̀ létí ni àbí ẹ̀ lójú tán fi Ọ̀ ń màmá tó wá sókè lẹ́ẹ̀kan yẹn tó wá sunkún, abiyamọ nìyẹn, ẹ ṣe gan. Ẹ jẹ́ ń sọ nǹkan kan fún yín. Torí ẹni tí ò bá ti ṣẹ̀wọ̀n nínú ẹ̀mí, kò sí nǹkan tẹ́ lè dìlé lójú ayé tó lè ṣe. Gbogbo páwà, gbogbo agbára tẹ́ bá mọ̀ pé lè fi wò ó pé kó máa ṣẹ̀wọ̀n, ẹ máa gbé wá. Bó ṣe máa máa yọ bọ́rọ̀ lélẹ̀, ẹni tí ò bá jẹ gbé ń kú gbì, àdàbí tó bá mọ̀ ń pa nǹkan tó ṣẹlẹ̀, mi ò lè sọ yẹn tí ò sọ tèmi gan ò mọ̀ bọ̀ tí ò bá ti mọ̀ ń pa ẹ̀ lọ́wọ́lọ́wọ́ bí mo ń rí lọ yìí, kò sí ẹrù ẹ gbọ́ ni ọ̀nà ẹni tó bá fẹ́ ro orí ara ẹ̀rọ ọ̀ràn, òun ló máa forí ara ẹ̀ gbé. Òkè oko tá a bá sọ mọ́pẹ́ lọ́pẹ́ máa sọ mẹ́ni ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tó bá forí ara ẹ̀ fa òjò, orí ara ẹ̀ ló máa fà á lé. Ẹ fọkàn balẹ̀ lórí pé èèyàn kan fẹ́ lọ parọ́. Tó bá yẹ kó máa parọ́ ni Yomi lẹ́nu chachachachacha ju wọn lọ náà. 3 seconds video yẹn, wọ́n á ti fi rán lẹ́wọ̀n, wọ́n á ti fi rán lẹ́wọ̀n. Voice yìí ti lọ sílẹ̀ àgbọ́mọ́ o. Mo ní three three tó bá yẹ pé Yomi tó lẹ́nu chachachachacha, ó yẹ kó ti fi 3 seconds video rán lẹ́wọ̀n. Èèyàn tí Ọlọ́run ò bá rán lẹ́wọ̀n, ẹ̀dá kan ò lè rán lẹ́wọ̀n. Ẹ gba SAN o, ẹ bá lọ gba SAN 100, tádúrà bá mọ̀ pa nǹkan tó ṣe Mohbad, kò lè win, á jìyà ẹ̀. Bọ̀kẹ́ ẹ má tẹ̀ gba lọ́ọ̀yà rárá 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 rárá. Ibi tẹ́ tí ń pètò pèrò ẹ̀, tẹ́ bá ṣe meeting, tẹ́ lè máa lọ kẹ́ l'accident kọ́ ló ń pe gbogbo yín sọ̀rùn. Kí ni ò lè ṣẹlẹ̀? Kí ni Ọlọ́run ò lè ṣe? Kí ni ò lè ṣe?
Ìwọ tó lọ plan fún yàn tó ń lọ síbi kan, ó lè wú kó gbàbẹ̀ kú náà, ó lè sín kó gbàbẹ̀ kú, ó lè ṣubú kó má mọ nǹkan tó ṣe é, kíkú pa ẹ́, torí Ọlọ́run rí i pé ìkà ni ẹ́. Ẹrù bó ní kò ní bọ́lọ́run ṣe máa ń gbèjè èèyàn ẹ̀ ni. Àwọn kan lọ dìrò ẹ̀rọ lọ sọ pé àwọn fẹ́ lọ bá àwọn kan jà tí gbogbo wọn jóná sínú mọ́tò. Kí la fẹ́ ṣe yẹn? Ẹrù bọ́lọ́run ò mọ bóyá máa ń kóyàn tiẹ̀ yọ ni. Ẹ gbàgbé pé yàn kan lọ ń plan ọ̀ ń ṣe kinní, kò sí plan kan tó fẹ́ wá tọ́lọ́ kinní, kò sí plan kan tó fẹ́ wá tọ́lọ́ kinní, kò sí plan kan tó fẹ́ wá tọ́lọ́. Èmi believe nínú ẹyọ kan yẹn bọ̀ tó o bá ti ṣẹ̀, ó dàbí àwọn tó lọ fọlọ́pàá gbé mi sìn tán fọlọ́pàá ní 850. Ìgbà táwọn tó láyé rí pé mi ò ṣẹ̀, mi ò jẹ̀bi, wọ́n gbé mi kúrò ńbẹ̀ yẹn náà. Tó bá yẹ pọ́n fẹ́ mú mi, mo ti wọnú ọ́fíìsì wọn, mi ò lè escape kúrò ńbẹ̀. Mo dẹ̀ rìn jáde, wọ́n dẹ̀ wá mi títí tí mo ti lọ, cause mo ti rí plan wọn, mo dẹ̀ lọ. Ká ní mo ṣe nǹkan tán ní mo ṣe yẹn pé ìkà ni mí ni àbí mò ń bo nǹkan kan ni, wọ́n máa tì mí mọ́lé, màá jẹ́ ìyà ìṣẹ̀ yẹn. Mo bá dà jẹ́ kí ìyà yẹn jẹ mí. Mo ní bí spirit ṣe máa ń ṣiṣẹ́. So kò sí reason tẹ́ ẹ máa rí pé lẹ́yìn Ọlọ́run pé mo wá ń bẹ̀rù èèyàn kan àbẹ́ni tí n bá ti ṣẹ̀ mi máa ẹ̀rù á máa bà mí. Máa wáì tí Yọ̀mí ò ṣe lè sunlé ẹ̀ tó ń sá káàkiri, tó ń sun òtẹ́ kiri. Ìka èèyàn ò kí ẹ̀rù máa ń bà. Wáì tó ṣe protest tán ní court tó náà ń sá lọ London pé wọ́n ń lépa ẹ̀mí òun. Àtọjọ́ ta ti ń ṣe justice, ọjọ́ òní mo sá wá síta rí tí mo wá ń pariwo pọ́n lépa ẹ̀mí mi? Ṣé wọn ò lépa ẹ̀mí mi ni? Àbígbà tí bàbá lọ National TV, kò ń ṣe pé mò ń fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni? Ṣé mo wá tàwa drag wọn? Cause mo wò pé nǹkan tó lọ sọ yẹn, ọmọ nǹkan tó ń ṣe, Ọlọ́run tó dẹ̀ dá wọn, tó ní sùtánà tó ń wọ̀, tó mọ mí nìyẹn, ó mọ̀ pé wọ́n mọ nǹkan tó ń ṣe. Ìgbẹ̀yìn ìgbẹ̀yìn ló máa ń padà jù. Tó bá yẹ pé àìmọye oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀, kò sí nǹkan tó máa Mr. King ta sókè tó White, Mr. King White, yẹ get out tẹ́ ẹ gẹ́ kó sì ẹ má rí mi èèyàn bọ́lẹ̀ jọ. burúkú o. Orí burúkú bọ́lẹ̀ Ẹ má rí mi èèyàn. lórí bíjọ, ó máa pasán ayé ni. Má porúkọ mi mọ́, ìka burúkú tó rọ́ọ̀tì aláwọ̀ ẹ kó Ìkà, máa sọ̀rọ̀ bí látàárọ̀. ìkà. Tí ò bá ṣe ponú, tí ò bá ṣe ponú, ẹni tó ń sọ fún yín pé òun ní CCTV camera, at the end of the day tó lóun ò rí mọ́, tí kò bá ṣe pé ẹ̀ ponú, ó tún sọ fún yín pé 3 seconds ẹ̀ kinní kan wà níbì kan. Ó gbọ́dọ̀ máa And at the end of the day, ọmọ tó ní drop kinní ẹ̀ ti tó ẹranko, ó ń sọ̀rọ̀ bí 3 years, ẹranko. ní pé kinní ẹ̀ ti more than 3 years, and bàbá fúnra rẹ̀ bọ́ síta, ó confirm ní pé ọmọ tẹ́ ń pariwo ẹ̀ kiri pẹ̀lú òun ló ṣe kinní, pé ọmọ yẹn o, pé ọmọ ọ̀rẹ́ òun ni. Bàbá tó lọmọ tó bọ́ síta, ó tún ṣàlàyé fún yín sí ẹ̀ òpònú yẹn ṣì wà ń bẹ̀, ẹ ṣì torí burúkú. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe tọmọtọmọ tọmọtọmọ, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe, máa jìyà oníyà yẹn, jìyà oníyà yẹn, ẹ̀yin ìka Nǹkan tó burúkú yìí. Wọ́n expect kádùúrà kó jáde kó wá sọ pé, ah, báyìí báyìí ni o, ó ṣe ló ti ṣubú látòrí staircase ni o, mo wà ń bẹ̀, mo fojú méjèèjì mi báyìí mo fi rí nǹkan tó ń expect kó wá sọ ni. Ẹ ń dáwọ́ pòlú lóhùn, wọ́n sọ Àwọn fún pé àṣedànù enterprises that kí ni will. bàbá Yomi ti kúrò lórí 3 seconds video báyìí, ó ti di olówó white handkerchief. Tẹ bá tẹ lọ bá yẹn lọ, wàhálà tí ń nìyẹn. But anything tẹ bá ti fi lè fẹ́ sọ pé bóyá ẹ fẹ́ fi rope àdúrà sẹ́ẹ̀ nínú ayé ta wà yìí, a máa sinra wa débi tí ó yẹ ká sinra wa dé lórí ọ̀rọ̀. Ẹ tètè gbọ́ dáadáa kẹ́ listen. Ẹ bá lọ gbé bazooka, kẹ́ gbé anything wá, tó bá ti jọ pọ́ pé ẹ fẹ́ kó bá ọmọ yìí àbẹ fẹ́ pa á, olórí burúkú ara yín. Ìgbà Yorùbá ló táwọn tó pa tó àwọn tó ń na ẹ̀gbọ́n ẹ̀ káàkiri tí wọ́n bẹ̀rẹ̀ sí ní release ohun kínní sórí Instagram wọn pé tó bá bí da kó kọ orin "Body Go Tell Am". Ẹ rí yẹn, bàbá ò rí yẹn kan wọ̀nù wọn pé ẹ tún ti bẹ̀rẹ̀, ẹ tún ti bẹ̀rẹ̀. ìyẹn lẹ́ ń sọ Àdúrà ṣàìmárì báyìí kọ́ má sọ pé ìyàwó ẹ̀ ló fẹ́ lọ́fẹ́ fi kó bá abẹ́ anything. Orin Ẹ tí ẹni Body go tell am. tí tó sign ẹ̀, orin tẹ́ni ẹ̀ kọ, ẹ lọ wo lyrics ẹ̀ náà. Kinní kan ti wà nínú coffin, kinní kan ti ṣe kinní kan. Body go tell am. Mo dẹ̀ ń sọ fún pé body tó fẹ́ tẹ̀lé yẹn, àjọ máa wo bóyá jọ máa tẹ̀lé gbogbo wa, gbogbo àjọ ní body ni, so body yẹn jọ máa tẹ̀lé wa pọ̀ ní Nàìjíríà tájọ wà yìí. Alágídí ló máa ń ṣọ̀gá olówó. Tó bá náwó títí fọlọ́pàá, tọ́lọ́pàá bá bẹ gbéyàn, tó bá náwó fáwọn assassin, tó náwó fún gbogbo wọn, tó bá ń leak secret ẹ, tó bẹ gbé ẹ, á sú ẹ dé level kan pé owó yẹn ò fùnà mọ́. Kò sí bó ṣe lè máa náwó, bó ṣe lè máa ṣe anything. Tó bá ti sọ pé bóyá pé àdúrà ẹ jẹ́ kí n sọ fún ẹ, kò sí nǹkan kan báyìí gbams tó lè sọ pé ó fẹ́ ṣe fún.
Mi ò rí nǹkan tó lè sọ pé bóyá o fẹ́ ṣe fún un. Èmi gan tí mo súnmọ́ ọmọ 100 kí pé kí ni tí mò ní mò ń gbèjà ẹ̀, mi ò ní mọ́ 100%. Ìwọ wá ń wá sórí platform pé 100% àdúrà mọ nǹkan sẹ́ẹ̀, ó dẹ̀ ń insist látẹnu ẹ̀ ní ìlọ. Ìwọ fi sóyè yẹn, wọ́n máa máa dúnrún mọ́ ẹ gbogbo bíkíbi tó bá lọ, wọ́n máa máa dúnrún mọ́ ẹni, wọ́n á máa dúnrún mọ́ ẹni. Àwọn tí wọ́n lẹ́fídẹ́ǹsì lórí nǹkan tó ṣe, wọ́n máa parọ́ mọ́ ẹ, wọ́n máa dúnrún mọ́ ẹ pé wọ́n ló ṣe, because nǹkan tó bá ti pèlò fọ́mọlàkejì ẹ tó dẹ̀ ń insist bí kò ṣojú ẹ kó wá sọ̀rọ̀, ó ṣojú ẹ, ó dẹ̀ ń sọ, tó dẹ̀ ní fact lọ́wọ́, tó lẹ́nìtìn, ó ní ẹ wọ́n treat wọn as a witness. Kí ni meaning witness? Kí ni meaning suspect? Wọ́n tún sọ fún yín, wọ́n tún ṣàlàyé ẹ̀ kó lè yé yín. Ìdí tí Spending fi jẹ́ suspect, òun ló pe nọ́ọ̀sì fún wọn, and reason tó fi pe nọ́ọ̀sì, wọ́n ò mọ̀ bóyá ó ti ń bá àwọn kan sọ̀rọ̀ pé ṣáà pe nọ́ọ̀sì fún nǹkan tán yẹ wo pé suspect lélẹ́yìí o, ẹ jẹ́ ká wo dáadáa o. Nọ́ọ̀sì tó dẹ̀ treat ẹ̀ náà, ó lè má jẹ nǹkan tó fún ó lè má jẹ nǹkan tó yẹ pé lọ́kàn ẹ̀ ó fẹ́ ṣèkà fún àbí ṣe ń jàǹbá bọ̀, torí pé ó ti fún un ní abẹ́rẹ́, wọ́n ń yí ọkàn, wọ́n ń ṣọkàn, wọ́n ń ṣe bákan, wọ́n máa ṣe kí ni, wọ́n máa mú as a suspect. And àwọn tó ń ná káàkiri náà, wọ́n á mú wọn as a suspect torí pé wọ́n wò ó pé wọ́n jọ ní kanta àwọn lọ́njà. But èèyàn tí ò bá ní issue pẹ̀lú ẹ̀, wọ́n á sì máa sọ pé witness ni wọ́n until tó bá investigate, tó bá wá rí i pé wọ́n ń tọpinpin tọpinpin pé àṣé suspect I've done that thing, or kò mọ nǹkan kan, it's not the one that àṣé did. witness gangan ni criminal. So wọ́n pè é ní No, I did. witness, wọ́n pè é ní suspect, kò mí ní pé o ò ṣẹ̀ àbí o ò lè padà ṣẹ̀. Nǹkan tí ó yẹ kí Yomi mọ̀ nìyẹn, but kò mọ àfòyìnbó pẹ̀lú gbogbogbò, kò fi ọpọlọ gbọ́, kó fi mọ ìyàtọ̀ láàrin kíní ó kàn ní wọ́n treat wọn bí suspect, wọ́n pè wọ́n witness. Mo wá wò pé ah, ṣé màá yìí ṣàánú òun ọlọ́run kàwé, ṣé wọ́n treat èèyàn bí suspect àbí kíní kan ibi? Nǹkan tó rí ni àwọn No, ọlọ́pàá fi ń ṣiṣẹ́. Ṣó fẹ́ mọṣẹ́ wọn jù wọ́n lọ ni? Thank to the commissioner of police tó ṣe explain everything fún kó tó yé díẹ̀ pé ẹ jẹ́ àfiṣẹ́ yẹn lẹ̀ fáwọn ọlọ́pàá, ẹ jẹ́ ká máa bá tiwa lọ. The next thing is symposium kan tún máa dáwó káwọn yẹn tó yarí. Wọ́n ti mú date, wọ́n ti ń máṣọ, wọ́n ti sọ kinní yẹn di ẹgbẹ́ ẹlẹ́gbẹ́jọdá kan máa dáwó. So kí ló dé torí wọ́n ń pé báyìí? Ẹ farabalẹ̀ ṣiṣẹ́. Bí iṣẹ́ tí King White gan ṣe, ó lè padà sweet kó padà dùn. Ẹ wo ẹlòmíì báyìí pé òkè, ṣé mi àwa rí nǹkan kan pé ẹni tí mo torí ẹ̀ ń wá. Mo dẹ̀ máa ń sọ pé lẹ́yìn Ọlọ́run àti Mohbad, mi ò loyal sí anybody. Ọlọ́run àti Mohbad nìkan. King White, Nǹkan tó máa jẹ́ kí n dà King White, ẹ má àwọn èèyàn bínú. Mohbad mu ni pé nǹkan tó fi sílẹ̀ kó Olútóyìn kan wà nísàlẹ̀, jẹ́ má bàjẹ́. ká gbọ́ lẹ́nu wọn. Olútóyìn 24, kí lẹ fẹ́ sọ mà? Àbí kí lẹ fẹ́ sọ sà? Olútóyìn, Olútóyìn, ṣẹ́ nìkan tẹ fẹ́ bèèrè lọ́wọ́ King White ni? Ok, wọn mọ̀ pé àwọn àbẹ̀. Now, for those of you tẹ ní King White, àdúrà mọ̀ kan, àdúrà mọ̀ kan, tẹ bá mọ̀ kan tá àdúrà mọ̀, ẹ sọ fún wa. Ẹ̀yin ẹ sọ pé nǹkan tàdúrà mọ̀ lélẹ̀, because ó ti sún mi. Àdúrà mọ̀ nǹkan kádùrà sọ̀rọ̀. Ṣé àdúrà nìkan ló wà nínú gbogbo ilé yẹn ni? Kò sẹ́lòmíì bẹ́ẹ̀ ni. There is more to this. Good afternoon. Àdúrà nìkan ló wà nínú gbogbo ilé yẹn ni? Tẹ bá mọ̀ kan tó yẹ kádùrà sọ tí ò sọ, ẹ̀yin ẹ dẹ́nu lé, ẹ sọ. Ah, ó sún mi o, torí mi ò, there is more to this one o. Nǹkan tí MFM ó dà ní pé ẹ máa need àti máa gbé àwọn lọ́ọ̀yà wá sórí platform yìí lẹ́kọ̀ọ̀kan. Èmi lè bá yín ṣe yẹn, bóyá ẹ máa fún wọn bóyá bíi 30 minutes kí wọ́n máa ṣàlàyé fún àwọn èèyàn, because ọ̀rọ̀ ikú Mohbad, school ni ó ń jẹ́ ká máa learn everyday náà dẹ̀ need àti máa lecture àwọn èèyàn kọ́ mọ tó bá sọ pé èèyàn suspect àbí witness. Èèyàn kan ní ó yẹ kán treat gbogbo wọn as a suspect ni. Suspect ò kí ń ṣe criminal. Suspect kò ń ṣe criminal. Witness ò ń sọ pé ò kí ń ṣe criminal tó bá padà mú ẹ pé ò jẹ̀bi. Ó ṣojú ẹ, òun ni witness, ó ṣo gbogbo ẹ ṣojú ẹ. Suspect o, kọ́lọ́kọ́lọ́ kan wà ń bẹ̀. Kọ́lọ́kọ́lọ́ tó wà ń bẹ̀ ni pé ẹni ikú, ta ló pe nurse? Ẹni ikú, ta ni nọ́ọ̀sì tó wá ṣe nǹkan fún ẹni yìí kú? Ta ni
Ta ni àwọn tí wọ́n sọ pé wọ́n jọ ń jà? Ṣe understand? So ẹ wo witnesses. Okay, witness kan wà ń bẹ̀ ń sìn, ó ṣe oúnjẹ. Witness kan wà ń bẹ̀ ń sìn, nígbà tó délé, witness ni o, nígbà tó délé, àwọn èèyàn sọ pé wọ́n jà, wọ́n jà. Àwọn ọlọ́pàá tó investigate kínní, ẹ jẹ́ ká kọ́kọ́ gbà pé professional ni wọ́n, wọ́n mọṣẹ́ ju èmi àti wọ́n lọ, wọ́n dẹ̀ mọ nǹkan tó ń ṣe. Tó bá wá bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn tí wọ́n ti investigate gbogbo nǹkan tó ń ṣe, àwọn ọlọ́mọ wa sọ fún wa pé kò sí nǹkan tó kàn á pẹ̀lú suspect ní ẹ àbí witness ní ẹ, criminal làwa fẹ́. Ta ló pa Mohbad la fẹ́, ta ni criminal? O bá jẹ́ suspect, o bá jẹ́ witness, we are fucking less concerned about that. What we want is who killed Mohbad. That's the question. Nǹkan tó yẹ kẹ́ máa emphasize lé lórí nìyẹn. Kò yẹ kí witness ni suspect ni kó jẹ́ problem yín. No, we Who or what want the criminal. Mohbad? Who or what? What killed Mohbad? Wọ́n ní who or what killed Mohbad? Yes, exactly. Who killed Mohbad? Ẹ bèrè kan tẹ fẹ́ bèrè sí o. Kitchenette ṣe ní kan tẹ fẹ́ bèrè. Victor O King Divine ẹ̀dí ẹ kì wò di Macmillan àbí kí ni di Maclean, eh? What do you want? King White máa sọ̀kọ́ tẹ̀sán ó láìpẹ́ ń play kankan fún wọn lẹ́ẹ̀kan yẹn. What's that? Who or what killed Mohbad? So nǹkan tí mo fi pé wọ́n máa lecture àwọn èèyàn fún nìyẹn, cause mo kàn máa ń rí bọ́ọ̀ máa kàn create nuisance, and àwọn èèyàn kẹ̀dẹ̀rẹ́ tó bá ti wà lórí platform wọn, wọn kì í understand àwọn nǹkan míì tí wọ́n máa ń sọ. Ṣe understand? Wọ́n dẹ̀ need láti máa understand nǹkan tó fẹ́ ṣe. Wàá try láti ní education Ẹni tó wá lórí ẹ̀ sókè tó wá ké dáadáa. lẹ́ẹ̀kan yẹn tó ní kán get sand pé wọ́n fẹ́ di ẹrù lé kínní lórí àdúrà, rú ẹrù wo nìyẹn tó ju pé òun ló ṣe kinní kan, kọ́ ló ṣe kinní kan, ẹrù wo nìyẹn? Like, MFM, ẹ má blame ẹni ẹ. Ṣe rí nǹkan tó wà níwájú ọ̀fà ó ju òjé lọ. Ṣe rí ńgbà tí mo wá síta ńgbà yẹn pé àdúrà máa nídìí sound lawyer, pé kò lo lọ́ọ̀yà òun mi mọ́, mo mọ ogun táwọn èèyàn gbé tì mí. Ọpẹ́lọpẹ́ irú yín, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ irú yín. Ṣe understand? Mo mọ àwọn ogun tó gbé tì mí gbà yẹn, but mo sure pé lára àwọn tó gbógun tì mí náà, irú woman tó wá wá sókè ń sìn tọ́kè yẹn, ó possible kan wà lára wọn tí wọ́n understand mi nígbà yẹn. Ṣe get? But adúpẹ́ fọ́lọ́run. Anything tí wọ́n bá fẹ́, tó bá fẹ́ provide against àdúrà, ó máa defend ara ẹ̀. So òun kàn nìyẹn pẹ̀lú àwọn evidence tó wà ńlẹ̀. A dẹ̀ dúpẹ́ fọ́lọ́run pé ó ti ti àwọn tó yẹ kó máa tì, àti rí wọn tán. So kò sẹ́ni plan tó fẹ́ plan against ẹ̀ tí ò ní defend ara ẹ̀. if King White should leave Adura and the family today, there will be a solution. Hey, wahala. MFM, I know what I'm saying. Ẹ gbọ́ nǹkan tí eléyìí sọ. If you know what you are saying, how can only you know what you are saying? And what you are saying is not clear to us. Why don't you make it clear to us? You know what you are saying. So báwo làwa ṣe fẹ́ mọ̀? Fear tactics, always trying to be a fear monger, trying to incite fear among people. I know what you am saying. Oh, wọ́n fẹ́ ṣe kinní kan fún. Why are we always doing this? Ok, ẹni tó wá sókè wá Why? ké leléyìí o. Ẹni tó wá sókè wá ké nìyẹn. Then ẹni tó wá sókè wá ké nìyẹn, mú kí ẹni yẹn lélẹ̀. Ẹ jẹ́ kẹ́ni yẹn, ta ló drop ẹni yẹn lẹ́ẹ̀kan yẹn? Come up, let's hear from you. Ó ní wọ́n fẹ́ di ẹrù lé lórí. Let's hear from you. Come up. Ó ní kò. Yá mi ò lè invite ẹni àfi tẹ́ni ẹ bá send the request. Mi rí kíní. Come up, let's hear from you. Wọ́n fẹ́ di ẹrù lé lórí. Irú ẹrù wo lọ́n fẹ́ dè lé lórí? That is my question. Tó bá jẹ́ private account ló ń lò, ẹ̀ ní rí Ṣé bẹ́ẹ̀rù ṣe ń invite. dùn láti ìgbéyàwó? Àwọn kìíní ìgbọ́dọ̀. Setting is okay. Oya, come up, let me hear from you. Kọ́sẹ́ ni ẹ̀gán tí ń ké lọ́gán. Olórí burúkú ni ah ó dáa o. Ó ní ó dàbí pé ó ní Yọ̀mí ni. Àdúrà father ask lawyer release the boy to his father.
Ẹ kàn jẹ́ kí bàbá yẹn máa look like a failure mọ́ if you are saying. Ṣé King White fokùn The boy, is so Adura a àdúrà ní minor? abirú ọ̀rọ̀ Why do you people akọ̀dà wo nìyẹn? speak like a fool like this? Is Adura a minor? He doesn't have rights to association. I don't understand. You want to choose for an adult who he should associate with. Release the boy to his father. As in, I don't get. Where was the father when Adura was staying with Mohbad? Release the boy to his father. As if King White has a hold on him. He's under duress with King White. He can't move freely because King White is there. Ẹ̀yin ní kẹ́ lọ bá bàbá People sound like a sọ̀rọ̀. 2 years old. Ẹ lọ bá bàbá sọ̀rọ̀. Ọlọ́run má jẹ́ ká rí ikú ọmọ. Ẹ̀yin kan kú, ẹ̀ ń bá kejì yín òdì. Ẹ̀ ń sọ wípé I don't get it kán rí ẹ o. Me, I don't wọ́n ní wọ́n kí yín, Smart, understand this kind of thing. wọ́n ní you are not smart at wọ́n kí yín all. You ẹ̀. Àwọn are dumb. You are not smart commenters yìí náà dẹ̀ ni at all. you people are just the major cause of this problem because at the When end of the day, Adura went online and if the family is not in yanked off Aloba away unity, what do you from his name, he has expect of it? not started associating with King White that time. When he yanked off Aloba away from his and he made that post online that he doesn't want to be recognized as an Aloba. Sọ̀rọ̀ ńgbà yẹn o, he didn't know anything then. Where was King White then? Bàbá fa ọmọ tí wọ́n bí, wọ́n fa ọmọ tán bí tira, wọ́n fà á tira tì. Wọ́n wá expect pé ẹ King White o, ìwọ ló yẹ kó mú ọmọ yẹn lọ, kó mú lọ bá bàbá ẹ̀. Like me As understand. in, Ọmọ tẹ́ ẹ bí, tẹ́ ẹ nípa ìlẹ̀ tọ́jú tó yẹn, ẹ kó wọn kúrò lọ́dọ̀ ìyá wọn. Ẹ lè bá sọ̀rọ̀ kó gbọ́, ẹ lè I have a pàṣẹ. stronghold over my children. You cannot like call him pé tó bá jẹ́ pé mi ni mo bí ẹ tí bàbá ìyá ò tí ì fi ọmọ mi wẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe mọ̀, mo fẹ́ rí ẹ títí weekend yìí máa fi parí. Kó lọ sọ fún ìyá ẹ̀. Mọ́mí ẹ̀ máa sọ pé mi ì tí ì fi bàbá mi wẹ̀ o, máa lọ o, àbí máa lọ sọ́dọ̀ bàbá ẹ̀ o, ṣáàdágbére tó bá ń lọ, wọ́n á dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ ló ń lọ. You know? Àbí kó tiẹ̀ mú èèyàn dání, bàbá ò ṣàdẹ̀ lè mú ẹ lọ́pàá lọ́wọ́. Wọ́n má dẹ̀ mú ẹ lọ́lọ́pàá lọ́wọ́, á ṣàdẹ̀ ṣàlàyé kan tó fi mú ẹ lọ́lọ́pàá lọ́wọ́. Bàbá ò lè pe ọmọ, wọ́n ní bàbá pe ọmọ pe bàbá, bàbá ò gbé. Ọmọ kí bàbá, bàbá, mi ìmọ̀rú òdì yẹn o, bàbá yẹn, you people need to talk to that man. You need to talk to that man. Ọmọ mi tún lọ lójú wọn lọ, wọ́n tún threaten ọmọ mi lójú wọn lọ. Don't you know that bẹ́ẹ̀ ṣe sọ pé you need to go and give the gbẹ́yì, ẹ̀ ń jẹ́ kí bàbá yẹn, ẹ̀ ń ṣe fún wa pé bàbá yẹn wà responsible enough. Another person have strong hold on your own son. Ah, kò yé mi o. Ah, hey. Kò yé mi, mi tiẹ̀ mọ̀ kọ́ tẹ̀ ń kọ síbẹ̀. You guys are projecting using your own sadness for dysfunctional family. You guys are projecting using your own standard for a dysfunctional family. Like, I do not understand. That's the place you do come up, come and explain to me. Who are the you guys? Okay, tí family wọn wá bá wà dysfunctional, na problem àwa èmi ní kí bá wọn settle àbí King White ní kó máa bá wọn tó. King White náà wọ́n sọ pé ọya lọ kí bàbá ẹ̀ báyìí. Bàbá ò dáhùn. Náwà o, náwà o, bẹ́ ṣe ń ṣe ẹ̀rín yín kọ̀ wọ́ ẹ wò. You do come up. You dey send request, send request and come up. Shazi Flake ló ń send request. User tó ń send request, I don't know. So the Macmillan, thank you. Mo like question tẹ́ béèrè lọ́wọ́ mi lẹ́ẹ̀kan yẹn. User, you there? Okay. User is not there. Kí n fi Azik Flake lẹ́ẹ̀kan sọ̀rọ̀. MFM, I'm saying good afternoon, everybody on the Yeah, you are panel. welcome, Azik Flake. Thank you. Good afternoon. Okay, I'm saying that, you see, there are so many issues with this family. And if we're expecting them to be like normal, oh, the father should do this, the child should do that, and everything. I mean, I think we're projecting. I don't Okay, now we think, should not be the one to help them. Ṣáà ní ká help no, what wọn. I'm saying is that we can't really expect them to do things the normal way. You Okay, understand? you are right. So let's not beat them too hard.